Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nírìn àjò ọ̀dẹ̀dùnbí. Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Bákan náà, dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa níyìn, Ọ̀mọ̀wé Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì, àti àwọn tó ń bẹ nínú agodo pẹ̀lú mi níyìn, pẹ̀lú àwọn lọ́wọ́ bọ́tì mi. Bákan náà, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ọba ìpìlẹ̀ ohun gbogbo, ọba ìpìlẹ̀ afẹ́fẹ́, ọba ìpìlẹ̀ ìmọ̀lẹ̀, ọba ìpìlẹ̀ ilẹ̀, ọba ìpìlẹ̀ omi, ọba ìpìlẹ̀ ẹ̀dá ènìyàn, ọba tó ti mọ̀pin ìrìn àjò wa ṣáájú ìrìn àjò wa. A dúpẹ́ lọ́wọ́ yín o, Elédùà, ọ̀pọ̀lọpọ̀ tọ́pẹ́ fún ọba tí yìí ń yẹ fún Olúwa gbọ́ pẹ́ lọ́jọ́ títò ní. Ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, a gbé àwọn ètò kan yẹ̀ wò gẹ́gẹ́ bí mo ti máa sọ pé ètò ìmọ̀ ló láyé, láti máa kẹ́kọ̀ọ́ mọ́ ẹ̀kọ́ ní ohunkóhun tí a bá rí nínú ìrìn àjò ẹ̀dá àtàbí ìrìn àjò ẹ̀dá ẹgbẹ́ wa pẹ̀lú. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, tí ẹ bá gbàgbé, jẹ́ kí n rán wa létí, a sọ lórí àwọn bàbá wa tí a mọ orúkọ wọn sí ìránṣẹ́ olórin ọ̀jọ̀gbọ́n náà ni àwọn náà, Yínká Ayéfẹ́lẹ́. A sọ gbogbo àwọn nǹkan ìrìn àjò, bí àwọn nǹkan tó ti pass through ní ìrìn àjò ìgbésí ayé wọn, a sọ ní last week. Bọ̀ lọ́jọ́ ti tòní, ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé ní orí, mo tún mú ìránṣẹ́kùnrin kan náà wá fún wa lọ́jọ́ tòní láti sọ̀rọ̀ ní ipa ìrìn àjò ìgbésí ayé, àti pé báwo ni Ọlọ́run ṣe ń jẹ́ òtítọ́ agbára ẹ̀ nínú ayé ẹ̀dá kankan, àti wípé báwo ni Ọlọ́run ṣe ń rán ẹ̀dá sí ẹ̀dá nínú ayé ẹ̀dá nínú ayé yìí. Òun náà ni ìránṣẹ́kùnrin wa Testimony Jaga, òun ni a sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́jọ́ títí tòní. Now, tá bá sọ nípa Testimony Jaga, kò sí bá lè ṣe kan ìtàn ìránṣẹ́kùnrin yìí ká má dárúkọ àwọn bàbá nínú Olúwa sí Pastor Chris Oyakhilome, nítorí pé òun náà lò fún ìránṣẹ́ yìí láti change life ẹ̀ sí better life. Now, tí a bá wo ìránṣẹ́ yìí dáadáa, gẹ́gẹ́ bí online ti gbé date of birth jáde, a rí i pé wọ́n bí ìránṣẹ́ yìí ní March 9, 1983 náà bí ìránṣẹ́ Testimony Jaga yìí. And tí ẹ bá wo dáadáa nínú ìrìn àjò rẹ̀, gẹ́gẹ́ bí net ti gbé biography jáde fún wa, a rí wípé ìránṣẹ́ yìí jẹ́ nǹkan tó pé láti ilẹ̀ wá, ẹni tó ti hustle ni nínú ìrìn àjò ìgbésí ayé rẹ̀, ẹni tó hustle ni. Bẹ́ẹ̀ ibi tí à ń lọ nípa ẹ̀ lọ́jọ́ tòní, à ń mú àwọn ènìyàn kọ̀ọ̀kan wá pẹ̀lú date ọjọ́ ìbí wọn, tá a mọ̀ sí date of birth wọn, láti gbé yẹ̀ wò wípé ǹjẹ́ Ọlọ́run ṣì wà láàyè ẹ̀bí lóòótọ́? Ọlọ́run ṣì wà ní ààyè rẹ̀. Bákan náà, Ọlọ́run gbogbo fún ara rẹ̀, ó ti program ìrìnàjò ayé yìí ṣáájú àwọn ẹ̀dá tó dá sínú rẹ̀. Tí ẹ bá gbàgbé, Bíbélì jẹ́ kó yé wa pé Olúwa fi ọjọ́ 6 dá ayé òun ọ̀run, níjọ́ keje ó sì sinmi. Bẹ̀tẹ̀ mẹ́gbàá pé ọjọ́ kẹfà kó tó sinmi yìí, lọ́jọ́ kẹfà ló ṣẹ̀dá ẹ̀dá ènìyàn sínú ayé, tó túmọ̀ sí pé everything wà program before kó tó dá ènìyàn sínú ìrìnàjò ayé tí a wà ní inú rẹ̀ rí. Tó ká máa bọ̀rọ̀ lọ wẹ́rẹ́ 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 ní ìrìnàjò ìránṣẹ́ yìí, gẹ́gẹ́ bí net sọ ní ipa ẹ̀, a rí pé ìránṣẹ́ jẹ́ nǹkan tó pé ní jíjí gbèsè ayé rẹ̀, ó jẹ́ nǹkan tó hustle nínú ìrìnàjò ayé yìí. Bọ̀gbà tó dé àárín kan, Tó dé àárín kan ní ìrìn àjò tó ń rìn, ẹni tó jẹ́ pé ẹni tó jẹ́ ìránṣẹ́ yìí, ó mọ̀ nípa boxing. Ìránṣẹ́ yìí, Muslim background ni, according to bí net ṣe sọ nípa ẹ̀. Bẹ̀rẹ̀ ibi tí èèyàn máa ń lọ́bẹ̀ ni wípé nígbà tó dé àwọn àárín kan, àwọn ìṣòro dé, ìṣòro dé. Nígbà tó dé àwọn àárín kan, kí ló fà tí àwọn ìṣòro fi dé? Ẹ Bíbélì náà ti sọ nípa ẹ pé kò sí bí ènìyàn lè ṣe wà kó gbáre ọjọ́ kan, kò sí bí ènìyàn lè ṣe wà kó máa gbáre gbáre gbáre, kó má gbà bí ọjọ́ kan rẹ̀. Bẹ̀tí nínú ìrìn àjò ìránṣẹ́kùnrin yìí, nígbà tí mọ̀kí máa ń sọ dáadáa pé a máa ń ní challenging period, but àwọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá kọ́ ló mọ̀ pé you have challenging period and favourable period or opportunity year. Àwọn ẹ̀dá kan wọn ò mọ̀ bẹ́ẹ̀. Kì í ṣe pé wọ́n ò gbà, wọn ò mọ̀ ní, torí pé ìmọ̀ ló jẹ́ ká náà mọ̀ pé bí ó ṣe rí nìyẹn. But ibi tí mò ń bá ọ̀rọ̀ bọ̀ níbẹ̀ ni wípé nígbà tí ó di challenging period ìránṣẹ́kùnrin yìí, àwọn àdánwò kan ó dé bá ìránṣẹ́ yìí. Àdèmà bẹ́ẹ̀ náà kúrú wa, kò sẹ́dá tó kọjá àdánwò, but àdọ́tọ́ ni má jẹ́ ká rí. But nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, àdánwò dé nígbà tí ìránṣẹ́ wà ní age of 28/29, ó ti ń parí 28 ẹ lọ stroke 29. Àdánwò dé bá ìránṣẹ́ yìí, ó wá bọ́ sí time challenging period rẹ̀. Time challenging period rẹ̀ yìí ó wá bọ́ sí 2011. 2011 yìí, ìránṣẹ́ yìí ó wá rìn ànífẹsẹ̀ sí débi wípé ohun tó máa jẹ ló ń wá kiri, láì mọ̀ pé ohun tó máa tún jẹ́ nǹkan ó tún ń bẹ lọ́nà. Ọbalúàbí, ọba tó nájọ́ tòní, bí ẹ̀dá oníkálukú bá ṣe wọ́n tá jẹ kiri, Olúwa má jẹ́ pàdé ohun tó jẹ wá. Bẹ́ẹ̀ ibi tí wọ́n máa lọ ni pé ìránṣẹ́ yìí ní ọdún 2011 yìí, ìránṣẹ́ kàgbákò, ọ̀tẹ̀ ní tó ń wá, ọ̀tẹ̀ ní tó rí. Ìránṣẹ́ kàgbákò, ó rà ní fẹsẹ̀ sí ní ọdún yìí. Ìránṣẹ́ rìn lọ́jọ́ tẹ́bí pọ̀nà ní ọdún yìí débi wípé wọ́n mú mọ́ àwọn tó yẹ kí wọ́n mú mọ́, pé from there ó di èrò prison yard, débi wípé ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn ènìyàn ló padà yọ ìránṣẹ́ yìí kúrò nínú wàhálà nínú ọdún tí ìránṣẹ́ tó kó sí ní 2011 yìí, tó túmọ̀ sí pé kò sẹ́ni tí Ọlọ́run gbàgbé, àsìkò ní kò tíì tó. Ní pẹ̀lú ẹ̀bẹ̀ àti bí oúnjẹ náà ṣe ń bẹ lọ́run nínú àhámọ́ tó àpérò, tó ń bá bọ́nu eléyìí, wọ́n á yìn ọ́. Tó ń bá bọ́nu eléyìí, wọ́n á fi yìn fún ọ. Tó ń bá bọ́nu eléyìí, wọ́n á polongo ẹni tó gbà pé wọ́n ni Ọlọ́run. Lóòótọ́ kì í pé kò mọ̀ Ọlọ́run tẹ́lẹ̀, àmọ́ ẹ mọ̀ ọdún má jẹ́ ká rí àdọ́tán, ọdún má jẹ́ ká rí àdánwò. So nípàdé yìí, ìránṣẹ́ yìí nínú ẹ̀bẹ̀ rẹ̀, ọ̀nà padà ṣíjú àánú wò. Wọ́n padà rí pé ẹ̀sùn tí wọ́n fi kàn án kò mọ̀ nípa rẹ̀ rárá àti rárá. Ó kọ́ ọ̀rẹ́ àrìnfẹsẹ̀ sí ni sígbà yẹn lọ́hùn ni ní 2011 yìí. Ìránṣẹ́ padà wà release, totally release ní 2011 yẹn náà nínú ìrìn àjò ìgbésí ayé rẹ̀, tó túmọ̀ sí pé kò sẹ́dá kan tí a ti kọ́lẹ̀ wípé ó máa pàṣẹ àwọn nǹkan kan pẹ̀lú ògo Ọlọ́run, títà mi bá tó, ó máa rí bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ tí èèyàn bá ti mọ̀ ṣáájú nǹkan yẹn, èèyàn lè bẹ́ lọ́run lé lórí kíkọ́ ẹ̀ kó wà reduce, bẹ́ẹ̀ kò lè mú kúrò mẹ́yìn ká tán wa, bẹ́ẹ̀ ó lè reduce débi pé kò lè pálá, débi pé àwa di pé bíyà èèyàn fẹ́ lè máa sọ pé àbó ti tán síbẹ̀ náà ni, àbí bẹ́ẹ̀ náà ni àìfẹ́ pín sí ni nínú ìrìn àjò yìí. Bẹ́ẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lọ́wọ́ àbí pé ìránṣẹ́ padà bọ́ nínú case yìí, ó padà bọ́ nínú wàhálà yìí, ó padà bọ́ nínú wàhálà yìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ investigation tí ó fẹsẹ̀ múlẹ̀ pé ìránṣẹ́ yìí lóòótọ́ àti lódodo kò mọ̀ nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án ní 2011 yìí. Bọ́ ìgbà tó rí jáde kúrò ní ibẹ̀, ìránṣẹ́ yìí náà níbi tí ó fẹ́ràn ara ẹ̀ dé, kò relent, ó tún continue láti máa hustle káàkiri náà ni.
Bẹ́ẹ̀ náà ni ayé ń tún kò jọ pé ìṣe ló tún nira díẹ̀ sí i. Bẹ́ẹ̀ pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, kò gbà fún Sátánì láti fà sẹ́yìn. Ó ń tẹ̀síwájú sí ni pé one day, one day, ó máa rí ọ̀nà àbáyọ. One day, one day, òun náà máa gbàdúrà òun. One day, one day, òun náà máa di ẹni tó ń give testimony ayọ̀. Mo mú ìtàn díẹ̀ lórí ìrìnàjò ìránṣẹ́ mo mú wá kí a lè kẹ́kọ̀ọ́ ní ibẹ̀ pé ohunkóhun tó máa ń ṣe láyé yìí, ẹ jẹ́ kí a máa fi ìgbàgbọ́ àti ìbẹ̀ Ọlọ́run, ẹ jẹ́ kí a fi máa ṣe, nítorí pé kò sẹ́ni tó mọ̀ ìgbà tí Ọlọ́run máa dáhùn lóhùn àdúrà òun. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó mọ̀ ìgbà tí Ọlọ́run lè dáhùn àdúrà. Ò bá máa sọ sí mọ́ṣáláṣí, ò bá máa sọ sí ṣọ́ọ̀ṣì, ò bá máa kírun mọ́kàtẹ́ lójúmọ́, ò bá máa gbàdúrà gbogbo wákàtí àdúrà lójúmọ́ ní church náà, gbogbo jẹ́ tọ́lọ́run. Kò sẹ́ni tó mọ̀ ìgbà tí Ọlọ́run máa ṣe àmì sí àdúrà oníkálukú. Àmọ́ tí a bá ń lè máa gbìyànjú gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tí ìránṣẹ́ yìí ní, pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, ó padà débi tí ó ń lọ nípa ìgbàgbọ́ tó ní sínú Ọlọ́run. Ibi tí mo lọ bẹ̀ ni wípé nígbà tí ó padà di ní òkè, kí tó tẹ̀síwájú, ní 2011 yìí, gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe ìṣirò calculation number tí máa ń sọ ní ipa ẹ̀. So mo rí pé ìránṣẹ́ wà ní personal year 7 ní ọdún yẹn. Ẹ má gbàgbé, mo ti ṣàlàyé personal 7 fún wa rí, mo ti ṣàlàyé 7 gbogbo fún wa rí pé 7 ó dá lórí ìsinmi Ọlọ́run, 7 dá lórí knowledge, 7 dá lórí pé kéèyàn wá ìmọ̀ kún ìmọ̀, either Western education ni àbí any educating system ni, kéèyàn wá ìmọ̀ kún ìmọ̀ ní 7 sọ ní ìpa ẹ̀. 7 nínú ìrìnàjò 7, 7 ò fẹ́ gba marital life. Nínú ìrìnàjò 7, 7 kò fẹ́ gba business for that period. Now, nínú personal year 7 tí ìránṣẹ́ wà ní 2011, gbogbo business tó ń lékì nígbà yẹn, gbogbo outcome tó ń lékì nígbà yẹn kò lè work out. Lẹ́yìn pé ní gbogbo ìgbà yẹn, tẹ́lẹ̀ rẹ̀ kó a túbọ̀ súnmọ́ Ọlọ́run ju túbẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ohun tí Yorùbá náà máa sọ pé ohun tí kíní kan máa ṣe, kíní kan náà ló máa ṣe. Ọlọ́run tó àárín 7 fún ara ẹ̀ pé ó wà fún ìsinmi. Gbogbo ẹ̀dá tó bá wà nínú ìrìnàjò personal year 7 nínú ọdún ní personal títa rẹ̀ tó jẹ́ personal 7, òun náà nǹkan ti arrange bí bó ṣe máa jẹ, bó ṣe máa mu fún un. Kò sí ìpákàlẹ̀ kankan ní inú ìrìnàjò personal 7 tí ẹ̀ bá ti mọ́ lò àbí tó ń fi hàn ní guideline tí ẹ̀ ní fi rí lò nínú ọdún yẹn bọ́ kò fẹ́ gba business. Tí ẹ̀ bá ń lé business nínú ọdún yẹn, ìyẹn padà lọ lílekúle. Tí ẹ̀ bá lé business nínú ọdún yẹn, ìyẹn padà lọ jásí tó yẹ kó yẹn já sí. Òun ló fà tí ìránṣẹ́ lọ fi já sí tó yẹ kó já sí nínú ọdún yẹn. Ibi táwọn lọ kọ́ nìyẹn, not to blame, bí kì í ṣe pé láti fi kẹ́kọ̀ọ́ ní àárín yẹn ni ìyẹn lọ bẹ́ẹ̀. Then nígbà tí ìránṣẹ́ wà ní 2016 yìí, ó ti wà in full of gospel line, débi pé ó ti ń kọrin, ó náà ti ní bàǹtẹ̀ náà, ó ti ń kọrin, ó ti ń display. But gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run wípé kò sóhun kan tá lè máa ṣe lọ́jọ́ kan lọ́jọ́ kan, ọ̀nà á kọ sí wa lọ́jọ́ lọ́jọ́ kan, ọ̀nà á dá ẹ̀dá lóhùn bó ti kò máa ṣe. Ní ọdún yẹn, ìránṣẹ́ bá Ọlọ́run pàdé ní 2016 yìí, ó bá Ọlọ́run pàdé nínú ìrìn àjò Pastor Chris Oyakhilome, jẹ́ pé ní ọdún yẹn, bàbá yìí ó listen sí orin ẹ̀, ó listen sí performer ẹ̀, ó watch performer ẹ̀, ó listen sí orin ẹ̀. Kódà gan bàbá yìí gan ó dìde, ó jó. Ẹ̀dẹ̀ mọ̀ pé ẹni tí àwọn pásọ̀ bá lè recognize, kẹ̀dẹ̀ mọ̀ pé gbogbo ìjọ pátápátá ló ti recognize ẹni yẹn. Báyìí dìde jó, ó pé ah, irú ẹ̀dá wo ni irú àwọn ẹ̀dá báyìí ṣe wà tó pé wọ́n lè máa yan Ọlọ́run to this level? Ah, ẹ̀mọ̀ ó wò títí pé definitely Ẹni tí èèyàn ràn lọ́wọ́ ní eléyìí, ẹni tí nínú ìgbà tí wọ́n ti rí ògo Ọlọ́run ní ara rẹ̀, nínú ìgbà tó ti rí ẹwà Ọlọ́run ní ara rẹ̀, nínú ìgbà tó ti rí ìmísí Ọlọ́run ní ara rẹ̀, ó di dandan káwọn ṣe kí ni, káwọn ràn irú ẹni náà ní ọwọ́. From there, Ọlọ́run kọ sí wọn láti pàṣẹ Pastor Oyakhilome. Pastor Oyakhilome ó padà dá ọ̀gbẹ́ni yìí, ó padà dọlọ́lá. Láti ibẹ̀ lọ, gbogbo nǹkan bẹ̀ sí ní change gẹ́rẹ́ by gẹ́rẹ́ fún ìránṣẹ́ yìí. Láti ibẹ̀ lọ, ọdún yẹn ní ìránṣẹ́ yìí ti mọ̀ nǹkan tó ń pè ní òṣì mọ́. Ní ọdún yẹn, ìránṣẹ́ yìí kò mọ̀ nǹkan tó ń pè ní poverty mọ́. Ní ọdún yẹn, ìránṣẹ́ yìí kò mọ̀ nǹkan tó ń pè ní ìdààmú, wàhálà, ẹkún mọ́. Àtọ́dún yẹn ìránṣẹ́ ti mọ̀ mọ́. Àtọ́dún yẹn ìránṣẹ́ kí ni ìránṣẹ́ ti mọ̀ mọ́. Àtọ́dún yẹn ìránṣẹ́ tí ló ti bẹ̀rẹ̀ sí ní arrive totally freedom. Látọdún yẹn ni ìránṣẹ́ ti ní totally breakthrough. Láti ọdún yẹn ní 2016 tí ó bá ẹ̀yọ́nú Ọlọ́run lára Pastor Chris Oyakhilome bá pàdé, torí pé kò sí ẹ̀dá kan lè ràn ẹ̀dá kan lọ́wọ́, ẹ̀dá kan lè bọ́ ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ láì jẹ́ wípé Ọlọ́run mọ̀ sí. Ẹ̀dá kan lè ràn ẹ̀dá kan lọ́wọ́ láì jẹ́ wípé àkọọ́lẹ̀ ti wà pé láti pàṣẹ rẹ̀ láti ṣe kíni, láti gbé ìrànlọ́wọ́ ẹ̀ dìde. Ìránṣẹ́ ìpadà bójú Ọlọ́run pàdé látara àwọn ìránṣẹ́ Ọlọ́run, débi wípé wọ́n padà dá lọ́lá, débi wípé testimony ayọ̀, ìròyìn ayọ̀ ó padà ti ẹnu ẹ̀ jáde nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Thank God, ìránṣẹ́ tẹ̀síwájú nígbà tó rí supporter lórí ìrìnàjò ìránṣẹ́ gospel tó ń ṣe nípa ká yin Ọlọ́run, nípa ká kí Ọlọ́run. Ẹ wo, a ṣèrántí ìgbà tí aṣọ à ń kékeré tó pé tí táwọn òbí wa gan bá ń kí wa, orí wa máa ń wú. Mélòó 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 wa ni Ọlọ́run ní àyà ara rẹ̀? Mélòó mélòó wa ni bàbá tí ń bẹ lọ́run àyà ara rẹ̀? Mélòó mélòó wa ni Ọlọ́run tó pé tí à ń kì ní gbogbo ìgbà, ọba tó kí, ọba tó kì, ọba tó kì nígbà gbogbo. Tí Testimony Jaga bá kí Ọlọ́run fún yín, ẹ̀mí gan sọ yín wò, ẹ̀mí gan lò yín, ẹ máa ní fílẹ̀ pé yes, ìránṣẹ́ yìí ó yin Ọlọ́run lóòótọ́ àti lódodo. Ẹ máa rí sí pé lóòótọ́ ìránṣẹ́ yìí gan gan fúnra rẹ̀, Ọlọ́run gan dídì ń gbé inú ẹ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dídì ń gbé inú ẹ̀. Pẹ̀lú àwọn nǹkan tó là kọjá lọ, kò torí ẹ̀ padà sẹ́yìn, kò torí ẹ̀ sọ pé à ọ̀nà ti disappoint òun pẹ̀lú gbogbo bó ṣe ń bá kò kárí àlọ́ aláwọn káàkiri tó náà, òun tún kó sínú wàhálà ni. Kò rò bẹ́ẹ̀, ó ní tẹ̀síwájú tó pé mọ̀ pé Ọlọ́run máa jẹ́. Ó mọ̀ pé wọ́n dé Ọlọ́run máa dá lóhùn tí ọ̀nà tó dá lóhùn ló ti sàtì ní òdodo. Ẹ wo ìrìnàjò rẹ̀ ní 2016 tí ó padà pàdé olóore tàbí ẹgbà yìí. Pastor yẹn tó wà ní ọdún yẹn, ó wà ní pastor year 3. Tó bá dẹ̀ ń sọ nípa pastor year 3, pastor year 3 sọ nípa pleasant. Tó bá dẹ̀ sọ nípa 3 ládà fún ara rẹ̀, 3 ń sọ nípa òkìkí, ariwo. Bẹ̀tẹ̀ ariwo yẹn wá pín sí méjì o, ariwo ayọ̀ wà, ìdàkejì náà tún wà. But thank God pé ariwo ayọ̀ lòun tún bá pàdé o ní 2016 nígbà tí ó ní breakthrough nínú ọdún yẹn. So tó túmọ̀ sí pé ariwo ayọ̀ ni ó bá pàdé ní ọdún yẹn. Ó dẹ̀ pé, ó dẹ̀ pé, ó dẹ̀ pé ẹ̀, nítorí pé bí àkọọ́lẹ̀ ṣe wà nínú àjẹ́ pé during challenging period ló máa face ẹ̀, bẹ́ẹ̀ náà àkọọ́lẹ̀ wà nínú àjọ ayé náà pé during opportunity period náà ó máa yí kí ni, ó máa meet up life nínú ìrìn àjò ẹ̀. From there ó meet up. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ọ̀kan bẹ̀. Mo bá ìránṣẹ́ yìí dúpẹ́, Testimony Jaga, mo bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo tún bá dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ láti ìgbà yẹn, mo wá ń rí àwọn àpẹẹrẹ kan lára ìránṣẹ́ yìí, Testimony Jaga yìí. Kí ni àwọn àpẹẹrẹ tí wọ́n ní lára ẹ̀? Ni wípé Ó máa ń fi ẹ̀mí ìmoore hàn. Testimony Jaga yìí, ó máa ń dúró níwájú Ọlọ́run ní gbogbo ìgbà pé òun sì ní Ọlọ́run àwọn ọlọ́run bá tó ń jẹ́ Jehovah. Testimony Jaga yìí, ó máa ń fi ẹ̀mí hàn débi pé òun náà wá ń ṣoore débi pé wọ́n fẹ́rẹ̀ sọ pé, "Ah, kí ló dé? Ṣé lè wá pọ̀ jù?" Kí ló fà tó fi débẹ̀ ni pé ó ti rí àwọn ìrírí kan sẹ́yìn tí kò mọ̀ pé òun lè padà dé àyè tó ń wá yẹn mọ́ nígbèsí ayé òun. Ó ti rí àwọn ìrírí kan sẹ́yìn, pàápàá jùlọ nígbà tí ó wà ní under arrest, tó wà ní àhámọ́. Ó rí àwọn ohun tí Ọlọ́run ti ṣe nínú ayé òun nígbà tó wà ní àhámọ́. Ó dẹ̀ tún rí nǹkan tó Ọlọ́run ti ṣe fóun nígbà tó kúrò nínú àhámọ́. Ó wá ń ṣe oore yìí débi wípé Ọlọ́run gan mọ̀ pé ẹni yìí tó bá tún ṣe fún jù báyìí lọ, á tún lè ṣoore jù báyìí náà lọ nínú ìrìnàjò ẹ̀. Torí mo rántí ní 2019, nígbà tí ní 2019 yẹn, ó won award ní 2019 pẹ̀lú gọlọ́run. Àwọn tí ó fún gift ní fún Christmas gift money year, àwọn olè sọ nípa nǹkan tó mo sọ yìí. Kò sí nǹkan tí kò pín tán, kò sí nǹkan tí kò há tán ní 2019 yẹn. The same thing náà ní 2020, bẹ́ẹ̀ náà ló ṣe rẹpẹtẹ náà nìyẹn náà, bẹ́ẹ̀ náà ṣe rẹpẹtẹ náà nìyẹn náà. The same thing náà ní 2021, tó jẹ́ pé let me say 2-3 months ago yìí náà, bóyá ti ṣe ṣe náà ní pé dé pé at least nígbà tí èèyàn bá lè máa há àgbò 200, tó há màálù bí like going 200 fún àwọn èèyàn ní wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, kẹ́ ti mọ̀ yí pé, kẹ́ ti mọ̀ pé oore yẹn ó kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, oore yẹn kọjá bẹ́ẹ̀. Òun tiẹ̀ bí tí mo lọ bí kò ṣoore kó fọ́ lóòótọ́ lóòótọ́, oore gbà, oore àánú gbà níwájú Ọlọ́run dútù àwọn tọ́lọ́run tì sí, tọ́lọ́run rán sí, fine. Òun ló fún ara rẹ̀ kò bóore yẹn mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, kò bóore Ọlọ́run mọ́lẹ̀. Kò sọ pé, "Ah, mo ti jìyà rí, nítorí náà gbogbo tí mo rí yìí, mo fẹ́ dáwọ́ bo ni." Kò ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Lóòótọ́ lóòótọ́ ló jìyà rí, lóòótọ́ lóòótọ́ ló jẹ ìyà ìmọ̀dí rí, àmọ́ síbẹ̀síbẹ̀ náà, òun gan mọ̀ pé Ọlọ́run lè gbàdúrà òun tó to that level. Òun náà nígbà náà à ń ṣe oore náà bẹ́ẹ̀ni tó di, òun náà à ń ṣe oore náà bẹ́ẹ̀ni tí kò di ṣe oore mọ́, lòun náà fi ń ṣe oore náà ṣe pé, ah, àbẹ́ni pé ilẹ̀ ọ̀la ni mọ́ bá ní ẹ ṣáà jẹ́ ká ṣe tèmi iná. Bẹ́ẹ̀ náà gbọ́dọ̀ náà bẹ́ẹ̀ ni ṣe ń ṣe oore yẹn fún àwọn ènìyàn ẹ̀dá nínú ayé yìí. Bákan náà, a tún dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá nínú wa náà, Pastor Chris Oyakhilome náà, pé bí wọ́n ṣe ń ṣe fún àwọn ènìyàn náà nìyẹn. Kì í ṣe Testimony Jaga nìkan náà ni wọ́n kọ́ ṣoore fún. Àìmọye àwọn ènìyàn tí wọ́n ti gbé dìde, àìmọye àwọn èèyàn tó mọ̀ pé from zero level tó ti gbọ́n dé higher level, àìmọye àwọn ènìyàn tẹ́ pé a lè máa mention orúkọ ní one by one, tó yẹ pé ayé ò mọ̀ wọ́n, but through bàbá wa ìránṣẹ́ Olúwa yìí, wọ́n lè ń pick àwọn èèyàn kankan láti inú ẹrẹ̀fọ̀ lọ sókè lọ sókè, tẹ́ pé àwọn wọ̀nyí, àwọn family wọ̀nyí, wọn lè gbàgbé nǹkan tí Pastor Chris Oyakhilome tó ń ṣe fún wọn nínú ìgbésí ayé wọn àti nínú family wọn pẹ̀lú, tó túmọ̀ sí pé ó dáa kí a máa ṣe oore. Tó ẹni tó bá ń ṣoore, ẹ jẹ́ ká jẹ́ kó yé pé ó ń ṣe oore, tó pé yínníyínní kárẹ́ ká ṣe kí ni kárẹ́ ni ṣe míì. Ìránṣẹ́ yìí ṣe oore, kò dẹ̀ sí, kò dẹ̀ sẹ́, kò kí ní pé ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣe, ó ti ń ṣe látẹ̀yìnwá, ó sì ń ṣe lọ, ó sì tún máa ṣe lọ. But tí èyí Testimony Jaga la máa lọ́jọ́ ti tòní pé láti fi rí ẹ̀kọ́ kọ́ ní inú rẹ̀. Tẹ́ bá wò dáadáa, á rí pé Testimony Jaga rí àárẹ̀ ẹ̀kọ́ kọ́ lára ìrìnàjò ìránṣẹ́ yìí pẹ̀lú bí date ọjọ́ ìbí rẹ̀ ṣe lọ àti àwọn kankan tí ìránṣẹ́ yìí face ní ìrìnàjò ìgbésí ayé rẹ̀.
Kò tán síbẹ̀ náà, àìmọye àwọn nǹkan mìíràn tó pé bí a tó pé ó sì wà nínú déètì tí mo sọ pa yìí, tó jẹ́ pé gbogbo ẹ̀kọ́ láti máa lọ sórí afẹ́ nítorí àsìkò àìmọye, àyàfi tí ẹni tó ní nǹkan bá pè láti lè ṣe àlàyé àwọn nǹkan tó tún kù fún ara rẹ̀. Bákan náà, àwa tí ta jẹ́ tá à ń gbọ́, ta jẹ́ létí gbọ́ náà, lágbára ọ̀run fún wa ní ìmọ̀ àti àyà ìgbàṣe. Tí mo ti máa ń sọ, ǹjẹ́ tí mo máa ń sọ pé tá a bá rí nǹkan tó rú wa lójú nínú ìrìnàjò ìgbésí ayé wa, níwọ̀n ìgbà tí a bá ti mọ déètì ọjọ́ bí wa, bùkátà ti bíyà, ogun á ti ṣẹ́ ẹni kí a kò bá ẹni kí a kò yànnà déètì ọjọ́ bí wa lé wa lọ ni pé báyìí ló ṣe ń lọ, báyìí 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 ló ṣe ń lọ, ibi báyìí la ti ń bá bọ̀, ibi báyìí la bá dé, ibi báyìí la tún ṣe kí ni la tún tẹ̀ sí ìwájú. Tó túmọ̀ sí pé ẹlòmíì tó pé kò lè dá fóun mọ́, àmọ́ tó bá rí èèyàn gáàdì lórí déètì ìrìnàjò ìgbésí ayé òun, á mọ̀ pé ṣiṣẹ́ sì kù ní iwájú, nítorí pé máa ń sọ pé mọ́tì tó bá sáyé ló fẹ́ sọ ìrìnàjò àárọ̀ wa, dé wa ló fẹ́ sọ ìrìnàjò ọ̀sán, nígbà tó jẹ́ pé yíyà tó bá sáyé ló fẹ́ yìí ní kébàá ẹ̀ lè gba ọjọ́ alẹ́. Kí ló ti kù? Mẹ́tẹ̀ẹ̀ta ni ó ti pé sínú ìrìnàjò ayé wa already. Ọ̀rọ̀ mi kò lójú báyìí lọ́jọ́ tòní, gẹ́gẹ́ bí mo ti máa ń bá bọ̀ láti ẹ̀yìn wá. Ìtókù á tún máa pàdé ní ìwòye ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Èmi ni olólùfẹ́ yín tòótọ́, orúkọ mi kò tí ì yí padà, èmi ní ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Á tún máa pàdé níjọ́ mẹ́jọ. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.